Mà ṣe o, àbírú kí leléyìí Elédùmarè, irú kí tún rèé ọba adániwáyé. Sẹ́yìn náà ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́? Ṣé ẹ ti gbọ́ pé màmá tó bí ọ̀kan nínú gbajúgbajà olórin Islam ilé wa, ìyẹn Alhaji Abdulazeez Abiodun Ajiroba Abdulsalami, tí gbogbo ayé mọ̀ sí Saoty Arẹwà, ti pàdánù màmá rẹ̀ o. Àná ni màmá ẹ̀, ìyẹn Àgbékẹ́, jáde láyé. Pẹ̀lú ìbànújẹ́ àti ọgbẹ́ ọkàn ni òṣèré ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́ nípínlẹ̀ Èkó náà fi kéde ikú màmá ẹ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀. Ó ní, "Ìyá mi Àgbékẹ́, lọ́jọ́ tó bí mi la ya fọ́tò yìí, ó sì ṣèlérí fún mi pé wàá wà pẹ̀lú mi fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n ikú ti já wa nítàn mọ́, ikú ti mú ẹ lọ, ó ti jáde láyé." Bí ọkùnrin olórin Islam tí wọ́n tún pè ní Dr. Emeritus náà ṣe kéde ikú ìyá ẹ̀ làwọn ogunlọ́gọ̀ àwọn olólùfẹ́ ẹ̀, pàápàá àwọn òṣèré tí ń bá a kẹ́dùn. Wọ́n bá a kẹ́dùn ikú tó pa Àgbékẹ́ ìyá rẹ̀. Lára àwọn tí wọ́n kọ́kọ́ bá Saoty Arẹwà kẹ́dùn ikú ìyá rẹ̀ ní Alhaji Èrè Àsálàtù. Ohun tó sọ ní tiẹ̀ ni pé, "Háà!" Bẹ́ẹ̀ ni Alhaja Mistura Adéròmù Àmọ̀kẹ́ tí wọ́n ń pè ní Tèmi ní Success náà sọ pé, "Háà! Ọlọ́run Elédùmarè, ká má dènà pẹnu." Gbogbo àwọn èèyàn pátá ni wọ́n bá Saoty Arẹwà kẹ́dùn ikú ìyá rẹ̀. Wọ́n gbàdúrà fún un pé Ọlọ́run yóò mú erùpẹ̀ aburú kúrò lójú ìyá, Ọlọ́run yóò tẹ́ màmá dáadáa náà sí àlùjánnà onídẹ̀ra. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé Ọlọ́run kò ní ṣe ikú ní tẹ̀léǹtẹ̀lé nílé àwọn Ajírọ́ba. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ 23, ìyẹn 23 of November, ìyẹn oṣù tá a wà yìí gangan ni màmá náà ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, tí Saoty Arẹwà sì kéde fún gbogbo ayé pé màmá òun Àgbékẹ́ tún lé ọjọ́ kan láyé. Ṣùgbọ́n ikú ti dóró, ikú ti mẹ́ni re lọ, ikú ti mú ìyá Ajírọ́ba lọ, ikú ti mú ìyá Dr. Emeritus lọ, ikú ti mú ìyá ojúlówó ọmọ lọ. Gbogbo alójútólé àwa náà bá Saoty Arẹwà kẹ́dùn ìyá ẹ̀. A gbà á ládùúrà fún pé Ọlọ́run kò ní ṣekú náà ní àkúfà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò tẹ́ ìyá rere tó lọ sí àlùjánnà onídẹ̀ra. Gbogbo wa pátápátá, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ o, a ò ní kú ṣáájú ògo wa. Bẹ́ẹ̀ ni ọmọ aráyé kò ní bọ́ bàtà ìbànújẹ́ sẹ́nu ọ̀nà wa. Yòókù tó dìgbà míì ná, àwa ń lọ, ẹ̀yin wà, àwa ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Ká tún fi lè pàdé. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.